Nítorí náà kò síbẹ̀ yẹn ó sọ pé ẹ jẹ́ kí n díjú báyìí nísìnyí, ẹ máa wo ẹ̀mí Ọlọ́run. Tẹ́lómi bá ń ṣe báyìí, tẹ́ máa sọ pé ẹ díjú, ẹ máa bẹ̀rẹ̀ sí wo ẹ̀mí Ọlọ́run. Nǹkan tí wọ́n ń wò nínú ọpọlọ wọn ó ní àdàbà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Lúùkù. Àní báyìí a wà ní Lúùkù orí kẹta. A fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Jésù Kristi tó lọ fún ìrìbọmi lọ́dọ̀ Jòhánù onítẹ̀bọmi. Nǹkan kan wà níbẹ̀ tó jẹ́ wípé ó nílò àlàyé díẹ̀ tí a sì fẹ́ mẹ́nu bà lónìí. Nítorí náà a ó ka ẹsẹ̀ tó ní í ṣe pẹ̀lú ìtàn tí à ń sọ yìí. Ẹ já lọ sí inú ìwé Lúùkù orí kẹta. Ìwé Lúùkù orí kẹta, ẹsẹ̀ 22, Luke 3:22. Ó ní ẹ̀mí mímọ́ sì sọ̀kalẹ̀ sí orí rẹ̀ lé àwọ̀ àdàbà. Ohùn kan sì ti ọ̀run wá tí ó wí pé, ìwọ ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ó ṣe pàtàkì fún Jésù Kristi láti lọ ṣe ìrìbọmi lọ́dọ̀ Jòhánù. Lóòótọ́ ìdí ẹ̀ tí àwọn èèyàn fi ń ṣe ìrìbọmi lọ́dọ̀ Jòhánù ó ní fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Bíbélì sọ bẹ́ẹ̀ fún wa nínú ìwé Mátíù orí kẹta. Ṣùgbọ́n kì í ṣe ìdí eléyìí ni Jésù Kristi fi lọ síbẹ̀. Bíbélì sọ fún wa pé a dán wò ní ọ̀nà gbogbo láì lẹ́ṣẹ̀, nítorí náà Jésù ò lẹ́ṣẹ̀ tó fẹ́ wẹ̀nù. Ṣùgbọ́n Jòhánù onítẹ̀bọmi yìí, Bíbélì jẹ́ ká mọ̀ wípé ọwọ́ tí àwọn èèyàn fi mú Jòhánù ní Ísírẹ́lì ó ní gẹ́gẹ́ bí wòlíì. Nítorí náà gbogbo èèyàn wọ́n fi ọwọ́ wòlíì wọ́n fi wọ Jòhánù onítẹ̀bọmi pé wòlíì Ọlọ́run lélẹ̀. Nítorí náà ẹnikẹ́ni tí Jòhánù onítẹ̀bọmi tó bá mú jáde, tó bá fà lọ́wọ́ sókè yìí pé ẹni tẹ́ ń wò yìí o, ẹni báyìí báyìí èèyàn Ọlọ́run ni. Àwọn gbogbo àwọn Ísírẹ́lì ni ó gbàgbọ́. Wọ́n gbàgbọ́ wípé ta ni ẹni tí ó ní àṣẹ láti fi òǹtẹ̀ lu èèyàn wípé ẹni báyìí látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, bí ó ṣe Jòhánù onítẹ̀bọmi, ẹni tí gbogbo wa mọ̀ gẹ́gẹ́ bí wòlíì. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ó ṣe pàtàkì tí Jésù Kristi lọ síbẹ̀ kí Jòhánù onítẹ̀bọmi kó lè fi hàn fún àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ jẹ́ fọwọ́ kan síbẹ̀ yẹn, ẹ já lọ sínú ìwé Jòhánù kìíní. Jòhánù kìíní, a rí nǹkan tí mò ń sọ yìí, a rí níbẹ̀. Jòhánù orí kìíní jàre, kìí ṣe Jòhánù kìíní, Jòhánù orí kìíní. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ ìkẹfà. Ó ní ọkùnrin kan wà tí a rán láti ọ̀dọ̀ Ọlọ́run wá, orúkọ ẹni tí ń jẹ́ Jòhánù. Òun náà ni a sì rán fún ẹ̀rí, kí ó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà, kí gbogbo ènìyàn kí ó lè gbàgbọ́ nípasẹ̀ rẹ̀. Ẹ rí i pé níbẹ̀ yẹn ó sọ pé ọkùnrin kan wà tí a rán tí orúkọ rẹ̀ ń jẹ́ Jòhánù. Ó ní pé ìdí ẹ̀ tá a fi rán, sọ pé ìdí ẹ̀ tá a fi rán Jòhánù onítẹ̀bọmi láti máa ṣe ìtẹ̀bọmi, kí ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn kí wọ́n lè fi omi wẹ̀ nù. Rárá, kò sọ bẹ́ẹ̀. Ẹ wo ìdí ẹ̀ tá a fi rán Jòhánù onítẹ̀bọmi. Ẹ jẹ́ á tún kà ní ẹsẹ̀ ìkeje. Ó ní òun náà ni a sì rán fún ẹ̀rí, fún ẹ̀rí, fún ẹ̀rí. Nínú èdè Gẹ̀ẹ́sì ó túmọ̀ sí to bear witness. To bear witness, láti lè sọ wípé, láti fòǹtẹ̀ lu ẹnìkan, láti lè sọ fún àwọn ènìyàn, láti lè jẹ́rìí ẹnìkan sí àwọn ènìyàn. A rán fún ẹ̀rí. Ẹ jẹ́ á kà síwájú, kí ó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Ìmọ́lẹ̀ náà tó ń sọ ń bẹ̀ yẹn, èèyàn nìmọ́lẹ̀ tó ń sọ o. Bẹ́ẹ̀ ni Jésù ni wọ́n ń tọ́ka sí, torí pé láti lè sọ pé ìmọ́lẹ̀ náà, ìyẹn túmọ̀ sí pé wọ́n ti ń sọ nípa ìmọ́lẹ̀ yẹn kó tó di inú ẹsẹ̀ yẹn. Kí ni ìmọ́lẹ̀ tí wọ́n ń sọ? Tá a bá kà láti ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ ìkẹta. Ó ní pé nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan tí nínú ohun tí a dá. Nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé. Ó nínú rẹ̀ ni ìyè wà. Nínú ta ni ìyè wà? Jésù sọ pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Nítorí náà nínú Jésù ni ìyè wà. Jésù ni ìmọ́lẹ̀ náà tó ń tọ́ka sí. Ó wá sọ wípé a rán Jòhánù Kó lè ṣe ẹlẹ́rìí sí ìmọ́lẹ̀ náà, ìyẹn ni pé kó lè ṣe ẹlẹ́rìí sí Jésù, káwọn èèyàn má máa fi ojú ènìyàn lásán wo Jésù, kí wọ́n lè mọ̀ wípé ẹni tó jẹ́ wòlíì tí gbogbo wa bọ̀wọ̀ fún, tá a mọ̀ pé èèyàn Ọlọ́run ni, ó sọ wípé ẹni báyìí wípé láti ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ó ní kó lè jẹ́rìí sí ìmọ́lẹ̀ náà kí gbogbo ènìyàn kí ó lè gbàgbọ́ nípasẹ̀ rẹ̀, káwọn èèyàn kí wọ́n lè gbàgbọ́. Ó wá sọ, ó ní òun kì í ṣe ìmọ́lẹ̀ náà, ìyẹn ni pé Jòhánù onítẹ̀bọmi kì í ṣe ìmọ́lẹ̀ náà, ṣùgbọ́n a rán wá láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tí Jésù Kristi fi lọ sọ́dọ̀ rẹ̀ láti lọ ṣe ìtẹ̀bọmi. Mo ti gbọ́ ọ̀rọ̀ arákùnrin kan rí láti orílẹ̀-èdè Kenya. Lẹ́ni yẹn ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ó ní wípé kò yẹ kí Jésù lọ sọ́dọ̀ Jòhánù onítẹ̀bọmi láti ṣèrìbọmi, nítorí pé nǹkan tó ń tọ́ka sí, ẹ jẹ́ kí n sáré fi hàn wá ká tó padà sínú ẹ̀kọ́ wa. Nǹkan tó ń tọ́ka sí ni ìwé Matthew orí 3. Nítorí náà mo mọ nǹkan tó fà á tó fi sọ bẹ́ẹ̀. Tá bá kàwé Matthew orí 3 láti ẹsẹ̀ 1, ó ní pé ní ìjọ wọn ni Jòhánù Baptisi wá, ó ń wàásù ní ijù Jùdíà, ó sì ń wí pé ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nítorí èyí ni ẹni tí wòlíì Àìsáyà sọ ọ̀rọ̀ rẹ̀ wípé ohùn ẹnìkan ń kígbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, sí ọ̀nà rẹ̀ tọ́. Aṣọ Jòhánù náà sì jẹ́ ti irun ìbákasíẹ, ó sì di àmùrè awọ sí ẹ̀gbẹ́ rẹ̀. Oúnjẹ rẹ̀ sì ni eṣú àti oyin ìgàn. Nígbà náà ni àwọn ará Jerusalem àti gbogbo Judea àti gbogbo ẹkùn ipa Jọ́dánì yíká tọ̀ ọ́ wá. A sì ń baptisi wọn lọ́dọ̀ rẹ̀ ní odò Jọ́dánì, wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. So ó sọ wípé gbogbo àwọn tí wọ́n ń wá sọ́dọ̀ Jòhánù onítẹ̀bọmi, wọ́n wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn ni. Wípé so kí ni ẹ̀ṣẹ̀ Jésù tó fi lọ síbẹ̀? Ṣùgbọ́n nǹkan tí ò yé òní wípé ní nǹkan tá a ti kọ́kọ́ ṣàlàyé ṣáájú yẹn wípé ìdí ẹ̀ tí Jésù fi lọ bẹ̀ kò ń ṣe nítorí ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Jésù lọ bẹ̀, a rí i pé Jésù sọ wípé ó ṣe pàtàkì láti mú gbogbo òdodo ṣẹ. Gbogbo òdodo, láti mú gbogbo òdodo ṣẹ tó ń sọ yẹn, ó ń sọ nípa àwọn nǹkan tá a ti sọ ṣáájú nínú ìwé mímọ́ tá a mọ̀ sí májẹ̀mú láéláé. Àwọn nǹkan tó wà ń bẹ̀ ló ń tọ́ka sí gẹ́gẹ́ bí òdodo. Ó ní pé láti mú àwọn nǹkan yẹn ṣẹ, àwọn àkọsílẹ̀ tá a ti sọ nípa tòun, láti mú àwọn nǹkan yẹn ṣẹ, òun ní láti wá fún baptísímù. Nítorí náà kò ń ṣe baptísímù bí wọ́n ṣe fomi wẹ Jésù yẹn ló ṣe pàtàkì. Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, á sì wá rí i pé nígbà tí Jésù wá, á rí i pé nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀? Òun wá láti ọ̀run. Ẹ jẹ́ ká, ẹ jẹ́, tá bá wà ní ìwé Matthew yẹn, ìwé Matthew orí 3 tá a wà yẹn, ẹ jẹ́ ká ẹsẹ̀ 17 yẹn ní ẹsẹ̀ 17. Ó ní pé sì kíyèsí, ohùn kan wá láti ọ̀run wá, ó ń wí pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣe pàtàkì ń bẹ nìyẹn, wípé yóò wá sọ́dọ̀ Jòhánù onítẹ̀bọmi, ẹni tí gbogbo èèyàn ń wá sọ́dọ̀ rẹ̀, ẹni tí gbogbo èèyàn mọ̀ gẹ́gẹ́ bí wòlíì. Nípa bẹ́ẹ̀, nígbà tó bá wá wá bẹ́ẹ̀, Ọlọ́run ó wá jẹ́rìí sí nǹkan tí Jòhánù ń jẹ́rìí sí. Ṣe pé Jòhánù ń jẹ́rìí sí Jésù gẹ́gẹ́ bá a ṣe fi hàn. Ọlọ́run ó wá jẹ́rìí. Bó lọ́lọ́run ó ṣe jẹ́rìí? Ó ní ohùn kan wá láti ọ̀run. Ohùn wá láti ọ̀run wípé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ṣùgbọ́n kì í ṣe ohùn nìkan ló wá, nǹkan míì wà tó tún ṣẹlẹ̀. Òun la kà níbi tá a ti bẹ̀rẹ̀ nínú ìwé Lúùkù orí 3 ẹsẹ̀ 22. Ó ní ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sórí rẹ̀ lé àwọ̀ àdàbà. Ó ṣe ní láàánú wípé bí wọ́n ṣe kọ sílẹ̀ nínú èdè Yorùbá, bí wọ́n ṣe àṣì àyàn ògbìfọ̀ rẹ̀, ó fẹ́ kó dàbí ìgbà pé sílẹ̀ mímọ́ paradà ló wá di àdàbà. Àwọn èèyàn wá ń wò pé ah, àdàbà lélẹ́yìí o. A ó sì rí i pé nǹkan tó fà á nìyẹn títí di òní olónìí yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa ń rí ẹyẹ àdàbà bí ìgbà pé nǹkan ọ̀wọ̀ ni. Oríṣiríṣi orin làwọn èèyàn máa ń kọ láyé òde òní o, tí wọ́n sọ pé ẹ̀mí mímọ́, àdàbà Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orin kan wà tó jẹ́ pé mi ò fẹ́ kọ́, mo rántí orin yẹn, ṣùgbọ́n tó pé tí n bá kọ gbogbo alamẹ́ni tó kọ́, mi ò sì fẹ́ kọ́ ẹrẹ̀ bẹ́ẹ̀ ni, ẹni ò sì láàyè mọ́, ṣùgbọ́n mi ò fẹ́ kọ́ ẹrẹ̀ bẹ́ẹ̀ ni yẹn ni. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ ìjọ lẹ́nu, ẹ jẹ́ kí n ka nǹkan tá a kọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Tí ẹ bá tí ì rí ìwé yẹn rà, ìwé yẹn lélẹ́yìí o, ẹ lọ rà á. Jésù Kristi á ràn wá lọ́wọ́. A sọ pé a ti rí àwọn tí wọ́n máa ń pe ẹ̀mí mímọ́ ní àdàbà mímọ́, nítorí wọ́n tọ́ka sí Jòhánù tó rí ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sórí Jésù.
Ìlànà kan pàtàkì wà tí a fi ń ṣe ìtumọ̀ Bíbélì. Ìlànà yìí ní í ṣe pẹ̀lú ìlànà kí ènìyàn máa tẹnu mọ́ nǹkan. Ìyẹn ni pé tó bá yẹ pé àdàbà ni ẹ̀mí mímọ́ lóòótọ́, nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé a rí oríṣiríṣi ọ̀nà nínú Bíbélì tó jẹ́ pé nǹkan yẹn ó ti farahàn. Torí pé ara ọ̀nà téèyàn fi máa ń mọ òtítọ́ Bíbélì ò ní pé tá a bá rí nǹkan kan tó ṣẹlẹ̀ níbì kan nínú Bíbélì, á bìrà wa léèrè pé kí n tó gbàgbọ́ wípé bí nǹkan yẹn ṣe rí lélẹ̀, irú àpẹẹrẹ yìí ní ìsìn, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ bí àdàbà, kí n tó máa wo ẹ̀mí Ọlọ́run gẹ́gẹ́ bí àdàbà, ẹ jẹ́ kí n wò pé ibòmíì wo ló tún wà nínú Bíbélì tó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run farahàn tó jẹ́ pé àdàbà ni wọ́n tún rí? Àríbì kankan. Bíbélì ló jẹ́ ká mọ̀ wípé ara ìlànà téèyàn fi ń ṣe ìtumọ̀ òun nìyẹn o. Ẹ jẹ́ á wo ìwé Kọ́ríńtì kejì orí 13 ẹsẹ̀ 1. Ó ní èyí li ó di ìgbà kẹta tí èmi ń tọ̀ yín wá. Lé ẹnu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta lè a ó ti fi ọ̀rọ̀ gbogbo múlẹ̀. Nítorí náà ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta gbọ́dọ̀ wà sí nǹkan yẹn. Ìyẹn ni pé a gbọ́dọ̀ rí ní ọ̀nà méjì tàbí mẹ́ta nínú Bíbélì nípa bí ẹ̀mí Ọlọ́run ṣe farahàn bí àdàbà ká tó lè sọ pé ah, ẹ̀mí Ọlọ́run, tẹ́ ẹ bá rí ẹ̀mí Ọlọ́run báyìí bí àdàbà ló ṣe rí, ká tó lè sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bó farahàn bí àdàbà kò tiẹ̀ tún fi hàn gan wípé ó paradà ó di àdàbà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn? Ẹ já ṣàlàyé ẹ̀. Ẹ jẹ́ kí n ka nǹkan láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ó ṣe pàtàkì kẹ́ níwèé. A sọ pé lórí ọ̀rọ̀ àdàbà yìí, ọ̀nà kan péré ni a ti rí ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ bí àdàbà. Kì í ṣe ọ̀nà kan leléyìí tí ẹ̀mí mímọ́ ti sọ̀kalẹ̀ sí orí àwọn ènìyàn. Àbí ṣebí ìgbà míì sáà wà tá a rí tó sọ̀kalẹ̀ sórí àwọn ènìyàn, kí ló dé tí ó sọ̀kalẹ̀ bí àdàbà ńgbà yẹn? Ẹ já wò ó ní pé fún àpẹẹrẹ ní ọjọ́ Pentikọ́sì, Bíbélì sọ fún wa wípé ẹ̀fúùfù líle àti àwọn iná. Ìyẹn ni pé ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀, ṣùgbọ́n kí ni nǹkan tá a rí? Sáà rí àdàbà? Rárá. Kí la rí? Ẹ̀fúùfù líle àti ahọ́n iná ní nǹkan tá a rí nígbà yẹn náà. Lẹ́yìn ìgbà yẹn náà àtún rírú ẹ̀ mọ́. Nítorí náà kò síbẹ̀ yẹn sọ pé ẹ jẹ́ kí n díjú báyìí nísìnyí, ẹ máa wo ẹ̀mí Ọlọ́run. Tẹ́lómi bá ń ṣe báyìí, tẹ́ máa sọ pé ẹ díjú, ẹ máa bẹ̀rẹ̀ sí wo ẹ̀mí Ọlọ́run, nǹkan tí wọ́n ń wò nínú ọpọlọ wọn ó ní àdàbà. A ní pé ẹyẹ àdàbà tàbí iná. Rárá. Àwọn nǹkan yẹn wọ́n ní ìtumọ̀ ìdí ẹ̀ tí ẹ̀mí Ọlọ́run fi farahàn. Nbí báyẹn ó sì eléyìí tí a sì ń ṣàlàyé ẹ̀ lọ́wọ́ yìí, màá parí àlàyé yìí nínú ẹ̀kọ́ yìí. A sọ wípé ọ̀nà tí ẹ̀mí mímọ́ fi farahàn ní ọjọ́ náà nìyẹn. Nítorí náà kì í ṣe ọ̀nà tí ẹ̀mí mímọ́ gbà farahàn ní ìgbà kan tàbí òmíràn ló ṣe pàtàkì, bí kò ṣe ohun tí ẹ̀mí Ọlọ́run fẹ́ fi ìfarahàn ẹ̀mí mímọ́, bí kò ṣe ohun tí Ọlọ́run fẹ́ kí ìfarahàn ẹ̀mí mímọ́ náà kí ó fi hàn wá gẹ́gẹ́ bí onígbàgbọ́. Àkíyèsí mìíràn ni wípé ọ̀nà tí ẹ̀mí mímọ́ fi sọ̀kalẹ̀ ní Bíbélì ń ṣàlàyé, kì í ṣe wípé ẹ̀mí mímọ́ paradà ó di àdàbà. Nítorí náà ní báyìí mo fẹ́ sọ fún wa wípé níbi tá a kà yẹn nínú ìwé Lúùkù orí 3 ẹsẹ̀ 22, eléyìí tó wà ní Mátíù orí 3 náà, nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn nígbà tí ó sọ pé ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà, òun ló ń sọ nípa bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ̀kalẹ̀, kò ń ṣe bí ẹ̀mí Ọlọ́run ṣe rí ló ń sọ, bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ̀kalẹ̀. Fún àpẹẹrẹ ní ìsìn, kí èèyàn máa, torí a nírú àwọn àpèjúwe bẹ́ẹ̀ náà ní Yorùbá. Nítorí náà àpèjúwe ni nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Àwa náà máa ń ṣàpèjúwe kí wọ́n sọ wípé ẹni yẹn ní ìsìn, in fact nígbà tí mo rí ńṣe ló ń bẹ́ báyìí. Báwo ni a tún lè ṣàlàyé ẹ̀ kí ẹni tá à ń bá sọ̀rọ̀ kó lè yé dáadáa? A sọ pé ṣe ló ń bẹ́ gìlà gìlà bí ẹṣin. Ṣùgbọ́n ẹni tá à ń bá sọ̀rọ̀, òye ó yé pé nǹkan tá à ń sọ ò ní pé bí ẹni yẹn ṣe ń bẹ́, kì í ṣe pé ẹni yẹn paradà ó di ẹṣin. Nítorí náà is the manner of jumping or leaping, is not the appearance of the person ló ń describe, tí n bá sọ lédè Gẹ̀ẹ́sì. So nǹkan tó ń lọ ń bẹ̀rẹ̀ náà nìyẹn pé bó tẹ́ máa bí léèrè pé, tẹ́ máa bí Jòhánù léèrè pé bó o lẹ̀mí Ọlọ́run ṣe sọ̀kalẹ̀, ńṣe ló sọ̀kalẹ̀ bí Àdàbà ṣe máa ń sọ̀kalẹ̀. Ó sọ̀kalẹ̀ bí àdàbà ṣe máa ń sọ̀kalẹ̀. Kò ń ṣe pé ẹni tí ń sọ fún òye tí ó wáyé ni pé ìyẹn nípa ẹ̀mí Ọlọ́run para rẹ̀ ó di àdàbà. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ńgbà táwa náà ń ṣàlàyé pé ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí o, tó ń bẹ́ gìlàgìlà bí ẹṣin, kì í ṣe nǹkan tá a dédé rò lọ́pọlọ wa ni pé a jẹ́ pé ẹṣin lẹni yẹn ni o, a jẹ́ pé ẹni yẹn paradà, ó kàn dé paradà, ó dẹṣin ni. Rárá, a mọ̀ wípé wọ́n ń ṣàpèjúwe bí ẹni yẹn ṣe ń bẹ́ ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ti ẹ̀mí Ọlọ́run. Wọ́n ń sọ nípa bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ̀kalẹ̀. Bó o ló ṣe sọ̀kalẹ̀? Bí àdàbà ṣe máa ń sọ̀kalẹ̀. Nǹkan tí wọ́n ń ṣàlàyé ń bẹ̀yẹn nìyẹn. Nítorí náà, kì í ṣe pẹ́mi Ọlọ́run paradà ó dàdàbà, kì í ṣe pẹ́mi Ọlọ́run tiẹ̀ farahàn bí àdàbà gan. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fill fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi message ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.